Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sorry, sorry.
Just move back. This place is road. Abeg comot Ade. This place is road.
How long have you been observing? Have you been going to every court to observe what happened and give judgment?
Just today.
Just today? Okay, sir. How do you feel about the case?
Not now. I'm sorry.
Ṣùgbọ́n tẹ́ ń sọ ní pé ẹ̀kọ́ wá láti wá má bínú pé kí ni.
He doesn't want to talk. Ṣebí Yomi tí ẹ ti àdéhùn yìí lẹ́kọ̀ọ́.
Sọ pé Yomi ti ṣaṣojú gbogbo wa, ẹ ti understand. So nǹkan nítorí pé iṣẹ́ kan náà la jọ ń ṣe ní gbogbo wa náà fi.
Ṣùgbọ́n àárín lọ́sẹ̀ tó kọjá.
Ah, ó bọ́ sí pàjáwìrì. The news came late.
No, it's other side.
Ẹ ti gbọ́ kán lọ kóòtù lọ́sẹ̀ tó kọjá.
Ẹ̀yin people yẹn máa ń tí ọ̀rọ̀ sí yàn lẹ́nu. Yomi ti sọ̀rọ̀, ó ti address yín lẹ́ẹ̀kan nígbà tó wọlé lẹ́ẹ̀kan.
I'm sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mi mọ̀ bóyá actor lẹ́yìn náà àbí Nollywood lẹ́yìn náà wà.
Ẹ má worry nípa èmi. Hello? Marty?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.